إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح لأمه وجاهد في الله حق جهاده. صلوات ربي وسلامه الأتمان الأكملان على هذا النبي الأمين وآله الطيبين الطاهرين وأصحابه الأخيار الأبرار ومن سار على نهجه واقتدى بأثر إلى يوم الدين. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم إنا نسألك خير ما في هذا اليوم وخير ما بعده، ونعوذ بك من شر ما في هذا اليوم وشر ما بعده، وأنت مجيب الدعاء. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí lóòrèkóòrè àti ní ìgbà gbogbo, látàrí àwọn oore tó ṣe fún wa ní ọlọ́kan òjọ́ kan, léyìí tá a béèrè fún àti tó ṣe pé a béèrè fún tó ṣe fún wa, léyìí tá a tọrọ lọ́dọ̀ ẹ̀ tó fún wa, àti àwọn oore ní ọlọ́kan òjọ́ kan tó ṣe wípé a tọrọ fún, a béèrè ẹ̀, ó kàn fi àánú ẹ̀ ó fi fún wa ni. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá lórí àwọn oore ní ọlọ́kan òjọ́ kan, kọ́lọ́run kó gba ọpẹ́ wa sí ayé ọpẹ́ fún wa. A jẹ́rìí pé Ọlọ́run yìí òun nìkan ni ìjọsìn tọ́ sí. Òun yóò kí wọ́n lè máa pè, kí wọ́n lè máa wárí fún, tó bá ti yàtọ̀ sí Ọlọ́run yìí, ànù lórí ànù ni, òfò lórí òfò sí ni. Kọ́lọ́run kó ṣọ́ wa ń bẹ̀. A tún jẹ́rìí bákan náà pé aṣíwájú wa, ọ̀gá wa, aláwòkọ́ṣe wa, adékẹ́bọ́ parẹ́, abiyamọ bọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀, onílé káyàkáyó, Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe, ẹrú Ọlọ́run ní pẹ̀lú, ó jẹ́ṣẹ́ Ọlọ́run ọba rẹ̀ dé ògóńgó, kò mú dúdú kó fi ṣe fún, bẹ́ẹ̀ sì ni kò mú fún kó fi ṣe dúdú, kò tó wá ṣe ní àmúlùmálà, kò dápọ̀ mọ́ra wọn. Bọ́lọ́run ṣe rán níṣẹ́ gẹ́nẹ́ bẹ́ẹ̀ náà ló jíṣẹ́ Ọlọ́run ọba ẹ̀. Látara ìdí èyí, ìkẹ́ ohun ìgẹ̀ tó pé tí ò dín kó máa lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ará ilé àti àwọn sahaba àti gbogbo ọmọlẹ́yìn ẹ̀ dìgbà tí ayé yóò ní padà jẹ́ ayé mọ́ ní ọjọ́ kan. Ọlọ́run tí ó ti fi á sí ojú ọ̀nà tí ó tọ́, kọlọ́run dákun kó má jẹ́ àṣìnà. Àlékún ọ̀nà mọ̀ ni à ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba lóòrèkóòrè àti ní ìgbà gbogbo. Kọlọ́run kó ṣe sàrà fún ẹnìkọ̀ọ̀kan wa. Oore tí ń bẹ ní ọjọ́ tòní àti oore tí ń bẹ lẹ́yìn ọjọ́ òní, a máa béèrè ní ọ̀dọ̀ Ọlọ́run, kọlọ́run kó pín kárí kó wa wá. Bẹ́ẹ̀ sì ni ojúmọ́ kì í mọ́ ọ̀yẹ̀ kì í là kó má gbé aburú dání. Aburú tí ń bẹ ní ọjọ́ tòní àti aburú tí ń bẹ lẹ́yìn ọjọ́ òní, àfi Ọlọ́run bá wá ṣọ́ ń bẹ̀, kí Ọlọ́run kó ṣọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Lẹ́yìn eléyìí, a kí gbogbo olùtẹ́tígbọ́ wa látòkè délẹ̀ láì dá ẹnìkọ̀ọ̀kan sí pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́yìn kíkí tó fi ní ọlá jùlọ, a tún padà dúpẹ́ fún Ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀. Lẹ́yìn náà, a kí àwọn ẹni tí Ọlọ́run ọba lò ní olùgbọ̀wọ́ ètò yìí, tó ṣe wípé ohun tọ́lọ́run ọba fún wọn fi ń jagun sójú ọ̀nà tọ́lọ́run.
Pé kí gbogbo àgbáyé kí wọ́n máa jàǹfààní ìlànà tọ́lọ́run tó gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ń yọ àwọn àgbáyé lọ́lọ́kan òjọ́ kan, wọ́n ń yọ wọ́n kúrò nínú ohun tá a mọ̀ ní òkùnkùn àìmọ̀kan, wọ́n sì ń fi wọ́n sí ohun tá a mọ̀ ní ìmọ́lẹ̀ ọ̀nà mọ̀. A kí wọn, kọ́lọ́n kí ó bá ní san wọ́n lẹ́san rí àwọn olùgbọ́wọ́ ètò yìí, kọ́lọ́n kó dúpẹ́ fún wọn o. Ohun tí wọ́n ní láníyàn tí wọ́n torí ẹ̀ gbé kalẹ̀, yálà nǹkan rí tó jẹ mọ́tayé ni àbí tàlkìyámọ̀ ni, kọ́lọ́n dákun kó má ṣe ṣe fún wọn ju bọ́n ṣe lérò lọ, ọláàánú ẹ̀ ní orí ẹrú. Bákan náà a kí àwọn olótùú wa tó ṣe pé àwọn náà ni wọ́n ń darí ọkọ̀ yìí lọ́sàn-án lóru, tó ṣe pé wọn ò sinmi ní gbogbo ìgbà. Báwo ni nǹkan náà ṣe máa lọ? Báwo ni yóò ṣe máa tò? Báwo ni ò ṣe ní bọ́ sí ìdádúró? Kọ́lọ́run dákun bá san àwọn àfáwà náà ní ẹ̀san rẹ̀, kọ́lọ́run kó bá ní dúpẹ́ fún wọn. Èyí tọ́lọ́run bá ti ṣe fún wọn ní oore, kọ́lọ́run kó ṣe ní oore tí ń bá ní kalẹ̀. Èyí tí wọ́n ń béèrè lóore àti tí wọ́n béèrè lóore táyé ibẹ̀, kọ́lọ́run kó ṣe fún wọn láyé, tàlkìámọ̀ kọ́lọ́run kó tọ́jú ẹ̀dẹ̀ wọn. Lẹ́yìn gbàgbé gbogbo àwọn àfáà látòkè délẹ̀ tí wọ́n ń gba orí ìkànnì Sunna TV Yorùbá yìí, kọ́lọ́run kí ó bá ní kí wọn o, kọ́lọ́run kó bá ní san wọ́n lẹ́san rẹ̀, àti gbogbo àwọn ẹni tó ṣe yí pé wọ́n ń jagun sójú ọ̀nà tọ́lọ́run ní gbogbo àgbálá ayé, àwọn ẹni tí wọ́n ń bẹ láyé, kọ́lọ́run dákun kó jẹ́ kí wọ́n máa bẹ pẹ̀lú dáadáa o. Orí ayé tọ́lọ́run bá ti ṣe fún wọn, kọ́lọ́run má jẹ́ ó bàjẹ́. Èyí tí wọ́n ń béèrè àti tí wọ́n béèrè, kọ́lọ́run kó ṣe fún wọn o. Orí alkiyama, kọ́lọ́run kó tọ́jú ẹ̀dẹ̀ wọn. Àwọn tí wọ́n ti ń bẹ ní alkiyama, kọ́lọ́run dákun kó ṣe wọn ní ẹrú tó pè kẹ́, kó má ṣe wọn ní ẹrú tó pè àjẹníyà o. Bákan náà, láì gbàgbé iléeṣẹ́ Sunna TV Yorùbá, kọ́lọ́run dákun kó jẹ́ kí ó máa lọ sí òkè, kọ́lọ́run má jẹ́ kí wọ́n lò nígbàǹjo. Àwọn òṣìṣẹ́ bẹ́ẹ̀, kọ́lọ́run kí ó kún wọn lọ́wọ́ kó sì wà pẹ̀lú wọn o. Ọlá àti tóbi Ọlọ́run. Láì ní bá ọ̀pálọ́lé olóró, oróhun tí yá bára wa sọ̀rọ̀ sí ní ọjọ́ tòní pẹ̀lú ògo Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀, òun ni àkọlé kan tí ó sọ yí pé ta'ammulu nabiyyi sallallahu alayhi wa sallam ma'al hayawanat wal bi'a. Ìṣesí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú àwọn ẹranko àti ohun tí a mọ̀ ní àyíká. Kí ni ìṣesí ànábì sallallahu alayhi wa sallam níbi ohun tí a mọ̀ ní ẹranko? Kí ni ìṣesí ànábì sallallahu alayhi wa sallam níbi ohun tí a mọ̀ ní àyíká? Ká tó lè fèsì sí eléyìí, òun náà ní pé ká kọ́ mọ̀ yìí pé kí ni nǹkan tí wọ́n ń pè ní ẹranko. Lẹ́yìn náà ká bọ́ sórí wípé kí ni ohun tí a ń pè ní àyíká, albia, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Tí a bá ní ká wò ohun tí a ń pè ní ẹranko ní kúkúrú èdè, huwa kullu dhi ruhin natiqan kana aw ghayra natiqin. Kullu dhi ruhin natiqan kana aw ghayra natiq. Òun náà ni gbogbo nǹkan tí ó bá ti ní ẹ̀mí, ó ń sọ̀rọ̀ ní o àbí nǹkan ló sọ̀rọ̀. Gbogbo ohun tó bá ti ní ẹ̀mí látòkè délẹ̀, ó ń sọ̀rọ̀ ní o àbí kò sọ̀rọ̀. Akilan kana aw ghayra akilin, ó ní làákàyè ní o àbí kò ní làákàyè. Tá a bá sá ti fi ohun tí a mọ̀ ní ìṣẹ̀mí mímí, ó ń bẹ fún, ó ń lọ òkè, ó ń lọ lẹ̀, fahuwa hayy, nǹkan alààyè nìyẹn, ay hayawan, ohun tí ń mí, ohun tí ń ṣẹ̀mí. Tá a bá ní ká ohun tí a ń pè ní albia, ìyẹn àyíká. Tá a bá sọ pé bí àtúná, ìyẹn ni wípé àyíká wa, agbègbè wa. Nítumọ̀ kúkúrú, albia Hiya al-muhitu alladhi ya'ishu fihi al-insan wa jami'u al-kainati al-hayya wa yashmalu al-hawa wal-ma' wat-turba wal-ghadha wal-hayawanat wan-nabatat ay wan-nabat. Ohun tí a ń pè ní albia, ìyẹn àyíká, agbègbè, òun náà ni nǹkan tó ṣe wípé ó rọ kiri ká ibi tọ́mọ èèyàn tí ń ṣẹ̀mí ń bẹ̀, àti gbogbo ohun tó bá ti jẹ́ nǹkan tí ń bẹ tó ṣe wípé nǹkan náà nǹkan abẹ̀mí ni. Gbogbo ohun tó bá ti ń bẹ láwọn agbègbè náà, àyíká ẹni náà ni. Látara bẹ̀, a máa rí ohun tí a mọ̀ ní atẹ́gùn. Nínú àyíká èèyàn ló wà, atẹ́gùn tí ń fẹ́ lágbègbè èèyàn, àyíká ni. Omi èyí tí ń bẹ láyìíká èèyàn níbi téèyàn wà, nínú àyíká èèyàn ní ń bẹ. Kò mọ lórí bẹ́ẹ̀, àwọn ẹranko ní o ní ọlọ́kùn òjọ́ kan. Bákan náà, annabat, àwọn ohun tí a mọ̀ ní nǹkan irúgbìn, nǹkan ọ̀gbìn ní ọlọ́kùn òjọ́ kan. Kò mọ lórí bẹ́ẹ̀, àpáta ní o, aljibal wọ̀ṣájára, àti ohun tí a mọ̀ ní igi. Gbogbo àwọn nǹkan wọ̀nyí nínú ohun tí a mọ̀ ní àyíká ni, tí ò sí tàbí ṣùgbọ́n bẹ àyíká ó fẹ̀, ṣùgbọ́n níwọ̀n bá ṣókè nìyẹn. Tọ́lọ́run bá ní kí eléyìí yé, a máa rí wípé àkọlé yìí a sọ wípé ta'amulu nabiyyi sallallahu alayhi wa sallam ma'al ahyawanat wal bi'a, ìṣesí ànábì sallallahu alayhi wa sallam, ìlòsí ànábì, ìhùwàsí ànábì sallallahu alayhi wa sallam pẹ̀lú ohun tí a mọ̀ ní àwọn ẹranko àti agbègbè. Bàbá ní ká wo ẹranko, nínú ohun tí ń bẹ ní agbègbè ló wà, bẹ́ẹ̀ náà sì ni nínú ohun tí ń bẹ ní àyíká ní ń bẹ. Látara díẹ̀ yìí, ká mú ẹnu díẹ̀ bà ohun tí a mọ̀ ní èyí tí ó jẹ mọ́ ta'amulu nabiyyi sallallahu alayhi wa sallam bil hayawanat, síwájú kó tó di wípé a fàbọ̀ sí ta'amulu nabiyyi sallallahu alayhi wa sallam albi'a. Ká kọ́kọ́ mẹ́nu bà ohun tó ṣe wípé ìṣesí ànábì, ìlòsí ànábì, ìhùwàsí ànábì pẹ̀lú àwọn ẹranko, ká mẹ́nu bà díẹ̀. Lẹ́yìn náà, ká wá mẹ́nu bà ohun tí a mọ̀ ní ìlòsí ànábì, ìṣesí ànábì sallallahu alayhi wa sallam sí ohun tó ṣe wípé a mọ̀ ní àyíká, ìyẹn agbègbè. Bí a bá ní ká wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò pamọ́ fún wa wípé ẹnìkan ni tó ṣe pé Ọlọ́run bá ti ròyìn ẹ̀ pẹ̀lú àwọn ròyìn dáadáa. Eléyìí báyìí sì ní òdodo ni tí ò sí tàbí ṣùgbọ́n bẹ̀. Èyí tó wá ga nínú ròyìn tọ́lọ́run fi ròyìn ẹ̀, Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wípé wa innaka la'ala khuluqin azim. Ìwọ Ànábì sallallahu alaihi wasallam, ìwọ ló fi ń dáa jù níwà, ìwọ ni wọ́n fi ń rẹwà jù lọ. Bí wọ́n bá sì ti fi ohun tá a mọ̀ ní ìwà ròyìn èèyàn pé yẹn níwà rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ó kú oríire. Wa kadhalika al-aks, bẹ́ẹ̀ náà sì ní ìdàkejì, nígbà tí wọ́n bá ròyìn èèyàn yìí pé láńgbájá báyìí kò tiẹ̀ níwà kankan, níwà bú ni, kọ́lọ́n kò ṣọ́ wa ń bẹ̀. Látara àdí èyí, pẹ̀lú wà rẹ̀ tànàbí ní sallallahu alayhi wa sallam, ó bọ́ nílé ṣe, ó bá lè jò ṣe, ó bá ọ̀gá ṣe, ó sì bá ọmọ ṣe ṣe. Ànábì sallallahu alayhi wa sallam, gbogbo ìlò sí ìgbésí ayé ẹ̀ pátápátá, kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀, ohun tá a mọ̀ ní ìwà rẹ̀, ìhùwàsí rẹ̀, ìṣesí rẹ̀, òun lànábì fi lo ìgbésí ayé ẹ̀ alálùbáríkà ni, alayhi salatu wassalam.
Kọ́lọ́n kó bá ní ṣàlékún kí àti ìgè fún. Ǹjẹ́ látara ìdí èyí, ká lọ síbi ohun tá a mọ̀ ní ìṣesí ànábì sallallahu alaihi wasallam pẹ̀lú àwọn ẹranko ní ọlọ́kùn òjọ́ kan. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ẹnìkan ni tó ṣe wípé ó ní àkọlé kan níbi ohun tí a mọ̀ ní al-muhafazatu ala al-hayawanat, àkọlé kan níbi ṣíṣàbójútó ohun tí a mọ̀ ní ẹranko. Ànábì ó kà kún púpọ̀, ṣùgbọ́n mélòó la fẹ́ kà fún wa, àbí mélòó la fẹ́ mẹ́nubà fún wa níbi àwọn oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ní ọlọ́kan òjọ́ kan tí ń tọ́ka sí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹnìkan ni tó ṣe wípé ìgbésí ayé ẹ̀ lálùbáríkà ni tó lò, ó lò pẹ̀lú dáadáa, pẹ̀lú gbogbo ohun tí ń bẹ ní àyíká ẹ̀. Ẹ jẹ́ ká fúnra wa ní àpèjúwe díẹ̀. Bí a bá ní ká wò, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹnìkan ni tó ṣe wípé a máa ro tiẹ̀ mọ́tẹ̀èyàn. Ànábì sallallahu alaihi wasallam ó dé ọ̀dọ̀ arákùnrin kan ní ọjọ́ kan. Nígbà tó dọ́dọ̀ arákùnrin yìí, arákùnrin wa rí pé ẹni ńlá ló dé ọ̀dọ̀ tòun yìí, ẹni ńlá ló bá òun lálejò yìí, kí ni mo fẹ́ fi gbàlejò ẹni náà sallallahu alaihi wasallam. Arákùnrin náà lórí pé ohun tó wà ń bẹ̀, àfi kí kò ń pa ẹran fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Nígbà tánábì rí pé ó ń lọ síbi ẹran pé fẹ́ lọ pa ẹran, faqala lahu sallallahu alayhi wa sallam, iyyaka wal haluba, rawahu Muslim rahmatullahi alayhi. Ànábì sallallahu alayhi wa sallam ó ní ṣọ́ra láti pa ẹran tó jẹ́ wípé ó ní lẹ́ẹ̀ nínú, tó ní wàrà, tó ní mílìkì nínú. Ànábì sọ ilé sallallahu alayhi wa sallam. Torí ta bá ní ká wò, bí wọ́n bá pa irú ẹran yìí, àwọn èèyàn wọn ò ní rí àǹfààní míì tí wọ́n ti ń rí síwájú kó tó di wípé ẹran náà jẹ́ pípa. Kí láǹfààní tí wọ́n rí? Òun náà ni wípé wọ́n máa múlẹ̀ irú ẹran báyìí. Ànábì wá sọ fún arákùnrin náà sallallahu alaihi wasallam pé bó bá fẹ́ pa ẹran, jìnnà sí èyí tó bá jẹ́ oníwàrà nínú, onílẹ̀ nínú, má dé díẹ̀. Yẹn láàmà fi mú kánábì wa Muhammad sallallahu alaihi wasallam ẹnìkan ni tó ṣe wípé a kòró tara ẹ̀ nìkan kò wá mọ́ lórí bẹ́ẹ̀. Irú yìí tí ń fún wàrà yìí, tí wàrà ń bẹ lára ẹ̀ yìí, ó súnmọ́ kó jẹ́ pé yìí tí ń fún ọmọ ní ọmú, tó ṣe pé ọmọ ẹ̀ kù, tó ṣe pé ó mu ọmú, tí ọmọ ẹ̀ ń mu wàrà. Ànábì òró tiẹ̀ nìkan, ó tún rí pé ìyẹn kọ́ ní nǹkan, tó bá fẹ́ mú ẹran má mú irú eléyẹn. Bákan náà, tá a fi mọ̀ yí pé Ànábì wa Muhammad sallam ó ṣe àbójútó ohun tí a mọ̀ ní ẹran, ìlòsí ẹ̀, ìhùwàsí ẹ̀, ó lágbára púpọ̀. Nínú ọ̀rọ̀ èyí tí Imam wa al-Bukhari rahmatullahi alayhi tí ó gbà wá, òjíṣẹ́ Ọlọ́run sọ yí pé la yuridanna mumridun ala musih. Ànábì sọ eléyìí, ó ní la yuridanna mumridun, ẹ má jẹ́ kó wà papọ̀ o, àwọn ẹran tó ṣe wípé ara wọn ò yá, ẹ má jẹ́ kó wà papọ̀ pẹ̀lú ala musih, pẹ̀lú èyí tó ṣe wípé ara ẹ̀ yá. Ìyẹn ní kẹ́ má kó àwọn ẹran papọ̀, ẹran abàrùn, ẹran tó ṣe pé ara ẹ̀ ò yá, ẹ má kó pọ̀ mọ́ ẹran tó ṣe wípé ẹran ẹ̀ yá. Bí a bá ní ká wo eléyìí náà, a rí wípé kò pamọ́ sí wa wípé ohun tá a mọ̀ ní àwọn nǹkan ọ̀sìn báyìí, nǹkan kan ni wọ́n tó ṣe wípé wọ́n máa kó àrùn láàrin ara wọn, pàtàkì jùlọ nígbà tí wọ́n bá kó wọn papọ̀. Ànábì fi ń jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ kó wọn sọ́tọ̀ọ̀tọ̀, ẹ jẹ́ kí wọ́n wà lọ́tọ̀ọ̀tọ̀. Kò mọ́ lórí bẹ́ẹ̀. Tí a bá tún pé ká wò, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ohun tá a mọ̀ ní àbójútó tó tún ṣe bákan náà, òun náà ni ọ̀rọ̀ èyí tí Abu Ya'la Shaddad ibn Aus radiyallahu anhu wa sahaba jọmọ tí ó gbà wá. Ó ní òjíṣẹ́ Ọlọ́run akọ́lọ́run kó ṣe kí àti gẹ̀fún sọ yí pé inna Allaha kataba al-ihsana ala kulli shay fa idha qataltum fahsinu al-qitla wa idha dhabahtum fahsinu dhibh wa liyuhidda ahadukum shafrata wa liyura dhabihata. Nínú àdìsí tí Imam wa Muslim rahmatullahi alayhi tí ó gbà wá, Ànábì kọ́lọ́run kó ṣe kí àti ìgẹ̀ fún, ó ní inna Allaha kataba al-ihsana ala kulli shay. Ó ní dájúdájú Ọlọ́run ọba àlekè ọlá ó ṣe ohun tí a mọ̀ ní dáadáa, ó ṣe ní ọ̀ranyàn lórí gbogbo nǹkan pátápátá. Ohun yóò kó lè jẹ́ dáadáa, ọ̀ranyàn ni o lórí gbogbo nǹkan. Ǹjẹ́ látara díẹ̀ yìí títí fi dédìí ohun tá a mọ̀ ní ẹran, fa idha qataltum fasinul kitla, tó bá ṣe wípé ẹ fẹ́ pa ẹran náà ni, ẹ pa dáadáa o. Wa idha dhabahtum, bákan náà tó bá ṣe wípé ẹ fẹ́ du ẹran náà ni, fásinú dhibh, ẹ du dáadáa. Nínú dídú dáadáa, wal yuhidda ahadukum shafrata, kí ẹnì kọ̀ọ̀kan nínú yín kó wá ọ̀bẹ tó ṣe wípé ó mú dáadáa tí ó fi dún ẹran tó fẹ́ dú, tí ó fi pa ẹran tí ó fẹ́ pa. Eléyìí ń bẹ nínú pé kí ẹ ṣe dáadáa, torí látara abẹ ohun tá a mọ̀ ní falẹ̀ yóò rẹ̀ àdẹ̀bí hátà, èyàn ó fún ohun tí a mọ̀ ní nǹkan tá a fẹ́ pa yìí àbó ohun tá a pa yìí, èyàn ó fún nísinmi, kò ní japoró púpọ̀ tẹ́mi ó fi jáde kó lára ẹ̀. Ǹjẹ́ látara àdí èyí a gbọ́dọ̀ máa mọ̀ yìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹnìkan ni tó ṣe wípé ó ní àkọlé kan nípa gbogbo nǹkan. Bẹ́ẹ̀ náà sì ni tá bá tó wá bọ́ sí agbámita wà yìí tí a mọ̀ ní tẹranko. Ẹ̀rí àṣẹ níbi pípa gan lára náà dáadáa wà ń bẹ̀. Ìyẹn lẹ́rẹ̀ẹ́ lómi lápèjúwe nígbà tó fẹ́ pa ẹran tó dẹ̀rùn dùbúlẹ̀ tó fọ̀bẹ sí lọ́rùn, ó rí pé kò mú, ó tún lọ ṣe kí ni, ó tún lọ pọ́n ọ̀bẹ, ó tún fi sí lọ́rùn. Eléyìí ìlànà kan ní tó jùnà sí ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Kò mọ lórí bẹ́ẹ̀, mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ rò. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ọ̀rọ̀ èyí tí Imam wa Muslim rahmatullahi alayhi tí ó gbà wá, tààtù bá nínú tírà Imam al-Bukhari, ay rawahu al-Bukhari wa Muslim rahmatullahi alayhima. Ànábì kọ́lọ́n kó ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún. Ó wọ́n bẹ̀ pé náà Rasulullah sallallahu alayhi wa sallam an tusbara al-bahaim, an tusbira al-bahaim. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ̀ wípé kí a bo ẹran mọ́lé, yẹn ni pé ká mú ẹran ká tì í mọ́lé àbí ká tì í mọ́bì kan. Ànábì kọ̀ eléyìí báyìí tó ṣe yí pé títì mọ́ yìí, ibi tá a tì í mọ́ yìí, sísọ mọ́ ibi tá a so mọ́ yìí, yóò wà ń bẹ̀ títí hatta yamut, tí tó fi kú. Nǹkan burúkú leléyìí, Islam kọ̀ eléyìí. Eléyìí náà ń bẹ lábẹ́ àwọn tó ṣe yí pé ní tiwọn, àwọn ò mú ẹran, wọ́n máa lù títí yóò fi kú. Nígbà tó bá wá kú, ìgbà yẹn ni wọ́n sọ pé kò burú, kó ní kálukú máa lọ bu tiẹ̀ ń bẹ̀. Ìjẹkújẹ leléyìí, ìlànà burúkú leléyìí. Àwọn nǹkan yìí kankan ni tó ṣe yí pé mùsùlùmí gidi gbọ́dọ̀ ṣe kí ni o, ó gbọ́dọ̀ jìnnà sí. Kọ́lọ́n kó gbà fún ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó sì dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ látara ìdí èyí, á dúró díẹ̀, lẹ́yìn wá gbà náà á tún tẹ̀síwájú. Ọ̀rọ̀ wo tí yẹ, ọ̀rọ̀ wo tí gbò lórí ohun tí à ń bá bọ̀, òun náà ni ta'amulu nabiyyi sallallahu alaihi wasallam ma'al hayawanat wal bi'a, ìṣesí ànábì sallallahu alaihi wasallam pẹ̀lú àwọn ẹranko àti àyíká.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá bọ̀ nípa Ìṣesí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pẹ̀lú àwọn ẹranko àti ohun tí a mọ̀ ní agbègbè. Kò mọ́ lórí bẹ́ẹ̀, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn oríṣiríṣi ìṣesí, àwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ní ọlọ́kùn òjọ́ kan, òun ní ń tọ́ka látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam wípé ẹ̀hún a gbọ́dọ̀ ṣìkẹ́ ẹranko, a gbọ́dọ̀ fìyà jẹ ẹranko bó tilẹ̀ kó kéré mọ́. A rí ẹlòmíì nínú wa tó ṣe pé yóò rí ẹlẹ́dẹ̀ yóò máa jùkú fún, àbí yóò rí ajá yóò máa jùkú fún. Eléyìí ìlànà kan ni tó ṣe wípé kìí ṣe ìlànà Islam, kìí ṣe ìlànà tí Ànábì fi wá sí orí ẹ̀ wípé ẹlẹ́dẹ̀ Ọlọ́run ṣe léèwọ̀ fún wa. Gbàtọ́ Ọlọ́run ṣe léèwọ̀ fún wa, kìí ṣe pé ká torí ẹ̀ ká máa wá ju lóko àbí ká máa ṣàìdá fún abóńtàmọ̀ ní ajá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká sì má gbàgbé, Islam jẹ́ ká mọ̀ yìí pé arifqu bil hayawan, ìṣe dáadáa, ìnáànú àwọn ohun tí a mọ̀ ní ẹranko. Èyí tá a fi kẹ́sẹ̀ eléyìí ńlẹ̀ gẹ́gẹ́ bí ohun tí ó jẹ mọ́ ta'amulu nabiyyi sallallahu alaihi wasallam ala hayawanat, ìlò sí ànábì, ìṣesí ànábì pẹ̀lú ẹranko. Òun náà ni ọ̀rọ̀ èyí tó ṣe wípé ìmáàmù wa Muslim rahmatullahi alayhi wọn lálẹ́ matajmain tí ó gbà wá tábà nínú tírà rẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run kọ́lọ́run kó ṣe kí àti ìgẹ̀ fún, ó ń sọ wípé udhibat imra'a fi hirra, wọ́n fi ìyà jẹ arábìnrin kan látàrí ológbò. Ológbò ló kóyà jẹ. Sajanatiha hatta matat. Arábìnrin yìí ó mú ológbò, ó sọ di nǹkan tó ṣe wípé ó wà ní àtìmọ́lé, ó tì mọ́bì kan láì ṣẹlẹ̀ wọn, ó tì mọ́bì kan hatta matat, títí ológbò yìí ṣe kí ni o tó fi di pé ó kú. Fadakhalat fiha an-nar, látara àdí èyí ó dẹni tó wọ ohun tá a mọ̀ ní iná. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? La hiya at'amtaha wala saqatiha, kò fún lóúnjẹ, kìí ṣe pé bóyá ibi tó so mọ́ àbí ibi tó dì í mọ́ àbí ibi tó tì í sí, kò fún lóúnjẹ jẹ. Bákan náà kò sì fún ní nǹkan mu, kò fún lómi mu. Idh hiya habasatiha, ní ìtò ṣe wípé ó tì í mọ́ bẹ́ẹ̀. Wala hiya tarakatiha ta'kulu min khashashil ard. Bákan náà kò fi ológbò náà sílẹ̀ kóhun náà kó tiẹ̀ jáde, kó ṣe ìgbìyànjú, kó lọ wá jíjẹ ohun tó fẹ́ jẹ, kó sì wá nǹkan tó fẹ́ mu. Ǹjẹ́ látara àdí èyí ológbò yìí kú, irú obìnrin ó sì di ẹni iná, wal iyadu billah, kọ́lọ́n kò sọ wá mẹ́. Ǹjẹ́ látara àdí èyí ká máa mọ̀ pé àwọn ohun tí a mọ̀ ní ẹranko yìí tí wọ́n ń bẹ ní àyíká wa, tí wọ́n ń bẹ ní àgbègbè wa, nǹkan kan ní tó ṣe pé a gbọ́dọ̀ ní à ń fi ojú kéré wọn, kọ́lọ́n kò kó ẹnì kankan wa lọ́wọ́. Lẹ́yìn eléyìí, ta'amulu nabiyyi sallallahu alayhi wa sallam ma'al bi'a, ìṣesí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú ohun tí a mọ̀ ní albia, àyíká, agbègbè, lórí ìtumọ̀ tó ṣe wípé a ti ṣàlàyé wá fún wa lọ nípa nǹkan tí a ń pè ní agbègbè, ní nǹkan tó ṣe wípé a ń pè ní àyíká. Tí a bá ní ká wò, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹnìkan tó ṣe pé lahu dawrun kabir fi timami bí albi'a. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹnìkan tó ṣe wípé ó ní ohun tá a mọ̀ ní nǹkan tó lágbára, ipa tó lágbára gidi níbi ìka agbègbè kún, ìka àyíká kún. Ànábì kópa tó lágbára ń bẹ. Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ lò nínú ẹ̀? Lábalábẹ̀, ìtìmáàmù sallallahu alayhi wa sallam bí nadhafatil bi'a, nínú ẹ̀ òun náà ni àkàkún ànábì, àkólé kan ànábì, ohun tí a mọ̀ ní ṣíṣe ìmọ́tótó albíà, àyíká àwùjọ tó ṣe wípé à ń bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí àríjìnà nínú ohun tí ó fẹsẹ̀ nílẹ̀ látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
A bá nínú tírà ìmáàmù wa At-Tirmidhi rahmatullahi alayhi wọn lálẹ́ àyèmọ̀ tajma'in, òjíṣẹ́ ọlọ́nkọ́lọ́n kó ṣìkà àtìgẹ̀ fún sọ wípé inna Allaha tayyib yuhibbu tayyiba, dájúdájú Ọlọ́run ọba, ọba tó dáa ni, ó sì nífẹ̀ẹ́ sí nǹkan tó bá dá. Nadhifun yuhibbu nadhafa, Ọlọ́run ọba, ọba tó máa mọ́ ni, ó sì nífẹ̀ẹ́ sí nǹkan tó bá mọ́. Ànábì ń bá ọ̀rọ̀ lọ títí, ó wá ń sọ wípé fanadhifu afniyatakum. Ǹjẹ́ látara díẹ̀ yìí, àwọn gbangba yín, àwọn kù yín, àwọn ibi tó ṣe wípé ó yíká yín, ẹ máa túnbẹ̀ ṣe, ẹ jẹ́ kíbẹ̀ ó mọ́. Wala tashabbahu bil yahuda, ẹ má ṣe dà gẹ́gẹ́ bí àwọn Yahudi o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ọ̀rọ̀ tí ó tún sọ, ó ní ittaqul mala'ina thalatha, ẹ bẹ̀rù àwọn elépè mẹ́ta kan. Ẹ̀rí tó ṣe yí pé ohun tá a mọ̀ ní èpè mẹ́ta kan ń bẹ tíyàn gbọ́dọ̀ gbìyànjú kíyàn sá fún. Ànábì ní ẹ páyà ẹ̀, ẹ sá fún. Ohun tá a mọ̀ ní àlùwíkọ́ọ̀yà, gàgá, ẹ jẹ́ kí gàgá máa bẹ láàrin yín àti àwọn èpè mẹ́ta kan, torí yín ó padà máa rí èpè gbà nígbà tí yẹn bá kó sínú àwọn nǹkan náà. Alákọ̀ọ́kọ́, albaroza filmawarid, albaroz filmawarid, òun náà ni wípé ìgbẹ́ ni o, àbítọ̀ ni o, ohun yóò kó lè jẹ́ ni o, kéèyàn máa lọ dá síbi tó ṣe wípé omi ń jáde ń bẹ̀, bóyá tí odò ni, àbínú odò gan ni, àbí kànga ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ọlọ́kan òjọ́ kan. Ànábì ní kẹ́ sá fún eléyìí báyìí o, torí eléyìí yóò ba omi jẹ́, tó bá sì ń ba omi jẹ́, kí a máa retí èpè. Kò mọ́ lórí bẹ́ẹ̀. Wàkọ́rin àti tọ́rík, bákan náà àwọn nǹkan tó jẹ́ nǹkan ẹ̀gbin wọ̀nyí, ẹ má ṣe sójú ọ̀nà, ojú ọ̀nà ibi tó yẹ pé àwọn èèyàn ń gbà lọ tí wọ́n ń gbà bọ̀, ẹ má ṣe síbẹ̀ o, ẹ jìnnà sí o. A kì í tọ̀ sójú ọ̀nà, a kì í yàgbẹ́ sójú ọ̀nà, a kì í dá ẹ̀gbin sójú ọ̀nà. Gbogbo ohun tí ó ṣe ṣùtá, ẹ yẹra fún. Wàdhil rawahu Abu Dawud rahmatullahi alayhi. Bákan náà, àwọn ibi tó ṣe pé ó jẹ́ àyè táwọn èèyàn máa ń gbatẹ́gùn ń bẹ̀, pàtàkì jù lásìkò ìgbà tó bá ṣẹlẹ̀ wípé oòrùn bá wà tí ooru ń bẹ, tó yẹ pé bóyá bẹ́ẹ̀ gi ni o, àbí àyè kan ni o, tó jẹ́ pé àyè gbogbogbò ni, ká ṣọ́ ohun tí a mọ̀ ní nǹkan ẹ̀gbin nígbẹ́ ni, nítọ̀ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lọ́lọ́kọ̀ òjọ́ kan, ká ṣọ́ ní irú àwọn àyè báyìí, torí bí èèyàn bá ṣe kí èèyàn máa retí èpè àwọn ẹni tó ṣe wípé wọ́n lo àyè náà àbí tí wọ́n padà dé àyè náà. Eléyẹn bí a bá yára ká wò, ká da ohun tí a mọ̀ ní àwùjọ, ká da àwùjọ rú àbí ká da àwùjọ láàmú, oríṣiríṣi nǹkan ni o. Eléyìí lè wà lọ́dọ̀ èèyàn, ìyẹn àyíká èèyàn. Eléyìí sì lè wà lọ́dọ̀ iléeṣẹ́, bóyá iléeṣẹ́ lápèjúwe, ó ní nǹkan kan tí wọ́n ń gbé jáde, tí wọ́n ń produce jáde fáwọn èèyàn, tí wọ́n ń produce ẹ̀. Látara ìdí èyí, àwọn nǹkan tó bá wá jẹ́ nǹkan ìdọ̀tí, wọ́n máa lọ dà síbì kan. A gbọ́dọ̀ ṣọ́ àwọn ibi tí wọ́n ń dà sí yìí. Ǹjẹ́ nǹkan kan ní tó ṣe wípé ó bọ́ sí? Ǹjẹ́ èyí tí wọ́n ń dà sí, ǹjẹ́ kìí ṣe pé bóyá wọ́n fi ń dọ̀tí albia tí a mọ̀ ní àyíká, wọ́n fi ń dọ̀tí agbègbè? Àwọn ẹlòmíín bẹ, bóyá inú omi làwọn ń dá tí wọ́n sí. A gbọ́dọ̀ sáfúrú àwọn nǹkan báwọn yìí, torí bó tilẹ̀ kó jẹ́, yóò padà wá ní ohun tá a mọ̀ ní àbọ̀ wá bá tó jẹ́ taburú ni. Bákan náà, a tún máa rí tó ṣe póríṣiríṣi àwọn ìdọ̀tí a máa ní à ń dà, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹlòmíín bẹ, kò gbọ́dọ̀ rí pójò ń rọ̀, yóò máa da ohun tí a mọ̀ ní ìdọ̀tí, yóò ní òun dà sínú ọ̀gbàrá, òun dà sínú kàdífò, yóò bá ọ̀gbàrá lọ. Tó sì ṣe ké bó ṣe kó lọ́dọ̀ ẹ̀, ibòmíì ló fẹ́ dúró sí. Tójò bá wá dá, ibo ni ó mọ̀ kó fẹ́ dúró sí? Gbogbo àwọn kinní wọ̀nyí, kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀, dídọ̀tí àwùjọ ni. Tá a sì mọ̀ pé lànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni wípé ká tún àwùjọ ṣe, ká rí wípé àwùjọ wa ó mọ́ tónítóní. Mélòó la fẹ́ kà mẹ́?
Níbi ohun tí a mọ̀ ní àwùjọ wa tó tún jẹ mọ́ ihtimamuhu sallallahu alaihi wasallam bi tharwati al-ma'iyya wa nahyuhu an talwithiha. Òun náà ni àkọlé kan ànábì sallallahu alaihi wasallam níbi ohun tí a mọ̀ ní àlùmọ́ọ́nì tómi, nǹkan tọ́lọ́run bá fún wa, ọrọ̀ wa tó jẹ́ tómi. Bánábì ṣe kàákún tó kò mọ lórí bẹ́ẹ̀, àti kíkọ ohun tá a mọ̀ ní irú nǹkan báyìí ká da ìdọ̀tí sí tí ó fi di ohun tó bàjẹ́, tí ó fi di omi tó rírí. Ànábì sallallahu alaihi wasallam ó kọ ilé náà fún wa gẹ́gẹ́ bó ṣe jẹ́ yí pé kò pamọ́ fún wa nínú ta sọ tẹ́lẹ̀. Bákan náà tí abáníkàwò òjíṣẹ́ Ọlọ́run bá kọ́lọ́n kó ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún. Ó ṣẹlẹ̀ wípé arákùnrin kan ó wá bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ń béèrè lọ́dọ̀ ẹ̀ nípa ohun tí a mọ̀ ní àlùwàlá ṣíṣe. Kọ́ọ̀l Ànábì wa Muhammad sallallahu sọ wípé fàárọ̀wù thalathan thalathan, ànábì wa fi àlùwàlá hàn ní mẹ́ta mẹ́ta mẹ́ta. Kọ́ọ̀l ànábì wa sọ wípé hadha wudu, àlùwàlá yìí o, èyí tí mo ṣe tó rí mi yìí o, faman zada ala hadha, ẹnikẹ́ni tó bá tó wá ṣe àlékún ẹ̀, faqad àṣà. Bákan ká mọ̀mọ́ ìpérú ẹni bẹ́ẹ̀ o, àṣà, ó ti ṣe ohun tó burú, wa ta'adda wa zalam, bákan náà ó ti kọjá àlà, ó sì ṣàbòsí. Rawahu Ahmad rahmatullahi alayhi. Ǹjẹ́ látara díẹ̀ yìí a gbọ́dọ̀ máa mọ̀ wípé ohun tá a mọ̀ ní omi, lílò ó ní lílò tí ò bọ́ sí lára dídá ohun tá a mọ̀ ní àyíká rú ni, bíba àyíká jẹ́ ni, kéèyàn máa lo omi, al-israfu fil ma', ìlò omi nílòkulò apani nínú nǹkan tó ṣe wípé a máa ba àgbègbè jẹ́ ni, tí ó sì máa ba àyíká jẹ́. Ẹ wá wò àlùwàlá Ànábì sọ yìí sọlọ́run sọlámi pé mẹ́ta ni, kọ́lọ́n kó ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ẹni tó bá tún wá ṣe ju mẹ́ta lọ, tó tún wá fi kún, irú ẹni bẹ́ẹ̀ aburú ló ṣe, kò sí ipò ṣẹ̀sìn mọ́, ìyẹn ò sí nínú ẹ̀sìn. Irú ẹni bẹ́ẹ̀ tàá dá ó kọjá àlà, irú ẹni bẹ́ẹ̀ sì ni ó ṣàbòsí. Eléyìí máa jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wa ká máa mọ̀ wípé ohun tá a mọ̀ ní omi ó ṣe pàtàkì láwùjọ, a sì gbọ́dọ̀ mọ̀ báwo la ṣe fẹ́ lò ó sí níwọ̀nba tá a nílò òun ni ká lò. Bákan náà a sì gbọ́dọ̀ jẹni tí a ṣokùnfà báwo ló ṣe fẹ́ dọ̀tí, báwo ló ṣe fẹ́ bàjẹ́. Kó mọ́ lórí bẹ́ẹ̀, ìtìmáàmù sallallahu alaihi wasallam bi tharwati nabatiyya wal muhafazati alayha. Ohun tá a mọ̀ ní àkọlé kan ànábì sallallahu alaihi wasallam níbi ohun tá a ní nírúgbìn àti láti lè ṣe àbójútó ẹ̀. Nǹkan kan ni tó ṣe wípé ànábì ò fi sílẹ̀ sallallahu alaihi wasallam, ohun tá a mọ̀ ní nǹkan rúgbìn, torí nǹkan rúgbìn òun náà ní nǹkan tó ṣe wípé látara abẹ lọ́lọ́run ní pé ká máa rí jẹ ká sì máa rí mu. Òjíṣẹ́ Ọlọ́run ọba ó sọ̀rọ̀ lórí eléyìí, kódà ó tún pè wá sí díẹ̀ nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àbá nínú tírà ìmáàmù wa al-Bukhari wa Muslim rahmatullahi alayhima, kọ́lọ́n kó bá ní yọ́nú sí àwọn méjèèjì. Òjíṣẹ́ Ọlọ́run sọ wípé ma min Muslim, kò sí nínú mùsùlùmí kan o tó ṣe wípé yagrisu garsan, tó fi ohun tá a mọ̀ ní igi lọ́lẹ̀, yẹn ni pé tó gbígi, aw yazra'u zar'an, àbí ó gbin irúgbìn kan ni, fayakulu minhu tayr aw insan aw bahima, tó wá ṣẹlẹ̀ yìí pé nǹkan tó gbìn yìí báyìí ó di nǹkan tẹ́yẹ ń jẹ nínú ẹ̀, ó di nǹkan tí ọmọ èèyàn ń jẹ nínú ẹ̀, ó sì di nǹkan tó ṣe yí pé ẹranko ń jẹ nínú ẹ̀, illa kana lahu bihi sadaqa, àyàfi kí nǹkan bẹ́ẹ̀ kó máa jẹ́ sàárà fún. Allahu akbar. Eléyìí ó ń jẹ́ ká máa mọ̀ yìí pé a gbọ́dọ̀ jẹ́ nìkan tí a ní àkọlé kan, bákan náà tí a ní ohun tí a mọ̀ ní àbójútó nípa àwọn nǹkan tó jẹ́ irúgbìn, àwọn nǹkan ọ̀gbìn ní ọlọ́kan òjọ̀kan. Eléyìí báyìí, eléyìí náà ń tọ́ka sí ohun tá a mọ̀ ní ìṣesí ànábì àti ìhùwàsí ànábì pẹ̀lú ohun tí a mọ̀ ní albia, ìyẹn àyíká. Kó má lórí bẹ́ẹ̀, bí a bá tún ní pé káwò mélòó la fẹ́ kà Mélòó la fẹ́ rò níbi àwọn nǹkan ní ọlọ́kùn òjọ́ kan tó ṣe pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi ka ohun tí a mọ̀ ní àyíká kún. Ó ń fẹ́ kí dáadáa wọ àyíká, ó sì ń gbégi dínà gbogbo nǹkan tó bá ti jẹ́ aburú fún àyíká, ìyẹn fún àgbègbè ilé ìta bá wà. Lábalábẹ̀, mukafatu intishar al-amradi wal awbiha, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó gbógun ti ohun tí a mọ̀ ní fífúnká àwọn àìsàn ní ọlọ́kan òjọ́ kan àti ohun tí a mọ̀ ní àwọn àjàkálẹ̀ àrùn ní ọlọ́kan òjọ́ kan. Ànábì gbógun tì í, torí eléyìí ò ní wá, kò ní wá sínú mílíọ̀ kan, bẹ́ẹ̀ sì ni kò ní wá síbi ohun tí a mọ̀ ní àwùjọ kan àbí àyíká kan bí kì í bá ṣe pé aburú ló fẹ́ wá. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ tí Usama ọmọ Zaid radiyallahu anhu wọ́n ní sahaba tajma'in tó ṣe wípé ó gbà wá. Òjíṣẹ́ Ọlọ́run sọ wípé idha sami'tum bi ta'un bi ard, tó bá ṣẹlẹ̀ wípé ẹ bá gbọ́ wípé ohun tá a mọ̀ ní àjàkálẹ̀ àrùn, àrùn àjàkálẹ̀ tó ṣe wípé a máa tibì kan mú ẹnìkan ni, àrùn onígbá méjì, tó bá ṣẹlẹ̀ bí ardin nínú ìlú kan lágbègbè kan, fala tadkhuluha, ẹ má ṣe lọ síbẹ̀, ẹ má ṣe wọbẹ̀ lọ. Wa idha waqa'a bí ard, tó bá ṣẹlẹ̀ sí ilẹ̀ kan àbí ìlú kan, wa antum biha, tó ṣe kébẹ̀lẹ̀ yín wà lásìkò náà àbí bẹ̀lẹ̀ tí ẹ ń gbé ni, fala takhruju minha, ẹ má ṣe jáde kó ń bẹ̀. Allahu akbar. Abẹ́lẹ̀ nínú tírà Imam wa al-Bukhari rahmatullahi alayhi. Eléyìí ń tọ́ka sí ohun tí a mọ̀ ní ìṣàbójútó ànábì sallallahu alayhi wa sallam níbi ohun tí a mọ̀ ní àwùjọ wa, àyíká wa, agbègbè wa, wípé a gbọ́dọ̀ gbìyànjú láti gbégi dínà aburú ò gbọ́dọ̀ wọnú ẹ̀. Ó ṣe pàtàkì. Bọ́lọ́run bá ní kí eléyìí bá yé nínú àwọn nǹkan tó tún tọ́ka sí eléyìí náà, òun náà ni wípé bí a bá wò, a máa rí wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú ìbójútó àwùjọ àti ohun tí a mọ̀ ní àyíká, òun náà ni an-nadhafatu shakhsiyya wa sihhatu al-wiqa'iyya. Òun ni ìmọ́tótó èèyàn gangan lára, kó ní kálukú jẹ́ onímọ́tótó. Ọkùnrin wa ká jẹ́ onímọ́tótó, obìnrin wa bákan náà ká ṣe kí ni o, ká jẹ́ onímọ́tótó. Ànábì pèpè sídi eléyìí. Aṣọ wa ni, ara wa ni, ó gbọ́dọ̀ máa bá ní ohun tí a mọ̀ ní ìmọ́tótó. Ẹ jẹ́ ká wò lábala bí eléyìí nínú ọ̀rọ̀ tí Jábìr ọmọ Abdullah radiyallahu anhu wọn ni sọ́bàtà jùmọ̀ tó yẹ pé ó gbà wá. Òun sọ yí pé atana Rasulullahi sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ọba ó wá bá wa, ó wá bá wa lálejò ní ọjọ́ kan, ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Fara'a rajulan sha'idha, ló bá rí arákùnrin kan tó ṣe pé arákùnrin náà ó ti dọ̀tí. Qad tafarraqa sha'ruhu, qad tafarraqa sha'ruhu, irun orí ẹ̀ gan náà ó ti ta kókó, ó ti wà káyọ̀káyọ̀. Faqal, lànàbí bá ń sọ báyìí sallallahu alayhi wa sallam, amma kana yajidu hadha ma yusakkinu bihi sha'rahu. Àá, ṣẹlẹ̀ yóò lè rí nǹkan tó ṣe wípé yóò jẹ́ kí ohun tí a mọ̀ ní irun rẹ̀ ó rọ̀ tó ṣe kí ni tó wà papọ̀ níbí? Pẹ̀lú bẹ́lẹ̀ ìṣe wáyé báyìí, ṣé kò lè rí nǹkan kan tó ṣe wípé yóò jẹ́ kí irun ẹ̀ tó fọ́nká kó wà papọ̀, tó ṣe wípé irun náà yóò jẹ́ nǹkan tí ó rọ̀ níbí? Ànábì ń tọ́ka sí ohun tí a mọ̀ ní ìmọ́tótó níbẹ̀ ni. Wara'a rajulan akhar, Jábìr ọmọ Abdullahi tó gba àdísù wíwá kò tí ì parí ọ̀rọ̀, radiyallahu anhu wa ni sahaba tajma'in, ó ní ànábì tó wá rí arákùnrin kan yàtọ̀ sílẹ̀ yìí, wa alayhi thiyabun waskha, ohun tẹ́lẹ̀ yìí wọ̀ sára aṣọ ni, aṣọ náà ṣe kí ni o, aṣọ náà ti dọ̀tí, aṣọ náà dọ̀tí. Faqal, ànábì sallallahu alaihi wasallam máa ń sọ yìí pé amma kana hadha yajidu ma yaksilu bihi thawba. Àà, eléyìí báyìí kò wá rí nǹkan tá a mọ̀ ní omi ni tó ṣe pé yóò fi fọ aṣọ ẹ̀ tó dọ̀tí yìí.
Rawahu Abu Dawud wa sahih Al-Albani rahmatullahi alayhima. Tá bá ní ká wo eléyìí, yóò máa jẹ́ ká máa mọ̀ yí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹnìkan ni tí ń fẹ́ káwa gan lára náà ká mọ́. Ẹlòmí agbára ni ó fi fọnu dépò kó fẹ́ wẹ̀, dépò yí pé fẹ́ fọ aṣọ. Ṣerú ẹni bẹ́ẹ̀ lẹ́wàá sọ yí pé kó tún àyíká wa ṣe? A gbọ́dọ̀ máa mọ̀ yí pé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìlànà kan ni tó ṣe yí pé ó pèpè sórí ohun tí a mọ̀ ní òdodo. Ǹjẹ́ látara ìdí èyí, ojúṣe ẹnìkọ̀ọ̀kan wa ní àwùjọ, ká máa mọ̀ yí pé inna Allaha jamil yuhibbul jamal. Ọlọ́run ọba, ọba tó rẹwà ni, ọba tó yáàyì ni. Yuhibbul jamal, ó sì nífẹ̀ẹ́ sí ohun tó bá yáàyì, ohun tó bá rẹwà. Kò mọ́ lórí bẹ́ẹ̀, inna Allaha katabal ihsana ala kulli shay. Ẹ jẹ́ kó máa bẹ nínú làákàyè wa yí pé Ọlọ́run ọba ṣe ohun tí a mọ̀ ní dáadáa lọ́ranyàn lórí gbogbo nǹkan. Àwọn ò gbọ́dọ̀ jẹ́ni tó ṣe wípé a yàpọ̀ eléyìí, dáadáa ní ká máa ṣe. Kò mọ́ lórí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ mọ̀ yí pé inna Allaha rafiq yuhibbu rifq. Ọlọ́run ọba, ọba kan ní tó ṣe wípé ó jẹ́ ọba àánú, ọba àánú ni, ó sì nífẹ̀ẹ́ sí ohun tí a mọ̀ ní àánú ṣíṣe. Kò mọ́ lórí bẹ́ẹ̀, imatatul adha ani tariq shub'atun min shu'abil iman. Ohun tá a mọ̀ ní gbígbé nǹkan tí ó ní ní lára kúrò lójú ọ̀nà ṣọ́nba, ká lọ mọ̀ yí pé ìpín kan ló jẹ́ min shu'abil iman, nínú ohun tá a mọ̀ ní àwọn ìpín ìgbàgbọ́ ni ó ń ṣe. Kò mọ́ lórí bẹ́ẹ̀, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ju'ilat liyal ard masjidan wa tahura. Ohun tá a mọ̀ ní ilẹ̀, wọ́n ṣe wọ́n fi fún mi pé kó máa jẹ́ masjid, ibi tí à ń forí kanlẹ̀ fún Ọlọ́run, ìyẹn mọ́sálásí, wa tahuran, àti ibi tó mọ́. Ìwọ tó bá rí pé bẹ́ẹ̀ náà ni ọmọ lẹ́yìn ànábì ló jẹ́ sallallahu alayhi wa sallam, ó gbọ́dọ̀ balẹ̀ jẹ́, ó gbọ́dọ̀ dọ̀tí ilẹ̀, nítorí tó bá ń dọ̀tí ilẹ̀, mọ́sálásí ló ń dọ̀tí. Bákan náà, tó bá ń balẹ̀ jẹ́, kó máa mọ̀ ike ibi tí ó mọ́ òun níbi tó ṣe wípé ó ń bàjẹ́. Kò mọ́ lórí bẹ́ẹ̀, bí a bá tún ní ká wò, ká máa mọ̀ wípé ànábì sallallahu alayhi wa sallam ó sọ wípé la tusrif fil ma' walau kunta ala narin jar. Ó gbọ́dọ̀ jẹ́ni tí ó lo omi nílòkulò, ìlú apà, kódà kó máa bẹ ní ẹ̀gbẹ́ odò, ó gbọ́dọ̀ lo omi nílò àpà. Kò mọ́ lórí bẹ́ẹ̀, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní la tasubbu riyah, wa fi riwaya la tasubbu rih, la tasubbu dik. Ànábì sallallahu alaihi wasallam ó ní ẹ má ṣe bu atẹ́gùn, ká má bu ohun tí a mọ̀ ní atẹ́gùn. Tí wà ní pé tá a bá rí nǹkan tó ṣe yí pé a ò fẹ́ nínú atẹ́gùn, ẹ máa sọ yí pé Allahumma inna nas'aluka min khayri hadhihi. Ìwọ Ọlọ́run ọba, ohun táwọn ń tọrọ ní ọ̀dọ̀ ẹ, òun náà ni wípé dáadáa tí ń bẹ nínú ẹ̀, òun là ń tọrọ ní ọ̀dọ̀ ẹ. Bákan náà, la tasubbu dik, ẹ má ṣe bu adìyẹ. Ó gbọ́ pàkó kọ̀ọ̀kan nísìn, àwùjọ náà ni àwọn nǹkan wọ̀nyí wà, ó gbọ́dọ̀ ṣe kí ni o, ó gbọ́dọ̀ bu. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní la tasubbu dik, má ṣe bu adìyẹ, bóyá ó kọ ló gbádùn ẹ, àbí ló bọ́ síbòmíì fún ẹ, àbó kọnu sílẹ̀ ló wà ń kọ náà ní aburú ló wà ń bẹ̀. Irọ́ ni o. Ànábì ní kẹ́ má ṣe bu adìyẹ o, fa innahu yuqidhu lis-salah, nítorí pé adìyẹ taari yẹn a máa jí ni láti kí ìrun ni. Kò mọ́ lórí bẹ́ẹ̀, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní jabalu Uhud yuhibbuna wa nuhibbuhu. Òkè kan ni tó ṣe pé a nífẹ̀ẹ́ sí, ó nífẹ̀ẹ́ sí wa, àwa náà sì nífẹ̀ẹ́ sí. Ìyẹn túmọ̀ sí pé gbogbo ohun tó jẹ́ agbègbè látòkè délẹ̀, nǹkan kan ni tó ṣe wípé a ní ojúṣe tá a gbọ́dọ̀ ṣe. A gbọ́dọ̀ jẹ́ káwọn nǹkan yìí bàjẹ́, a gbọ́dọ̀ jẹ́ kí báwo làwọn nǹkan yìí, báwo ni ó ṣe máa lọ síwájú àti síwájú ní ti dáadáa ni. Kọ́lọ́n kó kọ́ ẹnìkọ̀ọ̀kan wa mọ̀ ṣe, kọ́lọ́n kó sì dúró ti ẹnìkọ̀ọ̀kan wa. Ǹjẹ́ látara àdíyẹ yìí, ó ṣe pàtàkì fún kó wá wa ká máa mọ̀ wípé ohun tá a mọ̀ ní àwùjọ, ohun tá a mọ̀ ní àyíká, ohun tí a sì mọ̀ ní àgbègbè, oníkálukú wa ló ní nǹkan tó gbọ́dọ̀ ṣe kí ni o, tó gbọ́dọ̀ ṣe síbẹ̀ ní ti dáadáa. A sì gbọ́dọ̀ gbìyànjú láti rí pé gbogbo ohun tó bá ti jẹ́ bíba àyíká jẹ́, bíba àgbègbè jẹ́, ohun tá a gbọ́dọ̀ gbógun tì ní. Eléyìí ni ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ohun tí a mọ̀ ní àwùjọ. Kọ́lọ́hun kí ó tún ẹnì kọ̀ọ̀kan wa ṣe, kó sì tún àwùjọ wa ṣe jù báyìí lọ. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá ìjẹ́kọ̀ṣọ́ ẹ̀. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin.
الله أكبر،